Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Àtún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìlẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Ẹ ti mọ̀ pé abala mẹ́ta lètò yìí. Abala àkọ́kọ́ níbẹ̀ náà láti fún yín láwọn kókó inú ìròyìn. Abala kejì lẹ́gbọ̀ọ́ròyìn eré ìdárayá. Abala kẹta náà ni a máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà. Ó yẹ jẹ́ wọnú abala àkọ́kọ́ níbi tá a ti máa fún yín ní àwọn kókó tó sọ nínú ìròyìn tá a ti máa láǹfààní láti mọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ní òwúrọ̀ ní nínú ìwé ìròyìn Vanguard. Ó rọ̀ lórí ọ̀rọ̀ òfin tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ àwọn iléeṣẹ́ pẹtiró èyí tí wọ́n pè ní PIA, ìyẹn Petroleum Industry Act. Ẹ̀ẹ̀kan lára àwọn ògbóǹtarìgì agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Àgbákòbá, ló ti sọ wípé ọgbọ́n jìbìtì òun náà ni ètò òfin yìí kì í ṣe fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard ní àwọn tí wọ́n jẹ́ òǹṣòwò apòògùn tí ń ṣe òògùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé àfi kí gbogbo àwọn tí wọ́n wà ní ẹ̀ka gbogbo kí wọ́n rí wípé wọ́n gbé ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ tí wọ́n pa láṣẹ, àti pé kí owó náírà kó dúró sójú kan kó tó di pé òun lè náǹfààní láti lè máa pògùn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gbogbo ẹgbẹ́ àwọn mùsùlùmí nílẹ̀ yìí ní orílẹ̀‐èdè Nàìjíríà, kódà wọ́n ti pawọ́pọ̀ báyìí bẹ̀rẹ̀ sí níbẹ̀ gómìnà ìpínlẹ̀ Sokoto pé kó máa yọ Sultan tìlú Sokoto. Ìwé ìròyìn Daily Trust ló gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Kì í ṣe ìròyìn mọ́ o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ níbi tí wọ́n ti fún wọn láṣẹ pé kí wọ́n máa dá ṣe nǹkan wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀ lórí rẹ̀. Kí ni bàbá sọ lórí rẹ̀? A gbọ́ nínú ìwé ìròyìn Daily Trust ní òwúrọ̀ òní yìí. Nílùú Abẹ́òkúta, bó ṣe kù oṣù kan kí alága ìjọba ìbílẹ̀ kó fi ipò lẹ̀, ó bá bẹ̀rẹ̀ sí ní da gbogbo inú ọjà wo ọjà gbajúgbajà kan tí ń jẹ́ ọjà Kútọ̀ nílùú Abẹ́òkúta. Wọ́n ti fẹ́ wó tán lọ́nà wípé wọ́n fẹ́ tún kọ́ láti kọ́ àwọn yàrá àtajà ìgbàlódé. Àwọn lọ́jà lọ́jà bẹ̀ ní bàbá lọ́jà àti ìyá lọ́jà, wọ́n ti wọ́ ṣòkòtò pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ báyìí, ó ti di fàákájà mọ́ra wọn lọ́wọ́. Ẹnu ìwé ìròyìn The Encounter náà ní ojú òpó yẹn láti mú ròyìn yẹn. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ ní yìí, wọ́n ti sọ pé láàrin oṣù 5 sẹ́yìn sí ìta yìí, ìjọba ìpínlẹ̀ Ògùn àwọn ni wọ́n ń gbowó tó kéré jùlọ ní àárín àwọn ọmọ àwọn ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá. Kí nìdí tó jẹ́ bẹ́ẹ̀ látọwọ́ ìjọba àpapọ̀? Àgbọ̀ngbà bá ti wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà nínú ìwé ìròyìn Vanguard. Lásìkò tún tẹ̀síwájú ní ìpínlẹ̀ Edo ní bí ètò ìdìbò bó ṣe ń súnmọ́ ìtílé tí yóò wáyé ní oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú APC ti ń sọ fẹ́ni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà pé kó lọ fipò lẹ̀. Nítorí kíni tó máa fi kọ̀wé fipò lẹ̀? Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú ìròyìn lówùúrọ̀ níyìí. Ẹ wo ara mẹ́rìírí lélẹ́yìí o. Ọwọ́ ọlọ́pàá ti bá àwọn tọkọtaya kan o, eléyìí tí wọ́n fẹ́ ta ọmọ wọn kí wọ́n lè kówó ọ̀hún kọ́ lè fi rán ara wọn lọ sí orílẹ̀-èdè Canada. Ẹ̀ wọ́n fẹ́ tọmọ tó lọ́ fẹ́ jápa kó lórílẹ̀-èdè Nàìjíríà. Wọn ròyìn la máa náfààní láti bá pàdé àmọ́ kó tó di pa àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn, ẹja nìṣó lórí pápá, à ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ká rí ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin ní Jẹ́ fún gbogbo aláṣẹ ọba mi aláwùrábí. Tọ́sẹ̀ tó ń bọ̀ wọn ní fẹ́nikẹ́ni ṣe àwátì tóṣù tó ń bọ̀, tọdún tó ń bọ̀, gbogbo alájọ máa péjú péṣẹ̀ ṣe láṣẹ ọba mi aláwùrábí. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò àfihàn tèmi ẹ̀ nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kùkú láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèèrè nípa ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti gbé àdéhùn kan tó ní ṣe pẹ̀lú owó oṣù mílíọ̀nù 2 euro sí iwájú ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast tí wọ́n lé dànù, ìyẹn Hervé Renard, gẹ́gẹ́ bí ẹni tí kò ṣe dáadáa fún wọn tó. Ní báyìí, àjọ NFF náà tí wọ́n wòye pé ó ṣeéṣe kí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá yìí ni yóò máa rọ́pò Finidi George, ẹni tí ó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn lẹ́yìn tó gba iṣẹ́ náà tí kò sì pẹ́ nídìí iṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tí wọ́n ń gbé káàkiri wípé Renard yìí òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeé ṣe o kí àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa gbà gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Bẹ́ẹ̀ kò bá gbàgbé pé wọ́n lè kúrò ní o níbi iṣẹ́ rẹ̀ tó ṣe gbẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast níbi ìdíje AFCON èyí tí ó wáyé lọ́dún náà. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi náà ni mò ń sọ ọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Wilfred Ndidi ló ti kọ àwọn àǹfààní tó rí láti orílẹ̀-èdè Spain? Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi láti orílẹ̀-èdè Spain ni wọ́n sún mọ́ agbábọ́ọ̀lù yìí, ṣùgbọ́n etí kún òun ló kọ sí gbogbo wọn tó fi sọ wípé òun lọ òun kóun dúró sínú ìdíje English Premier League. Eléyìí ló wá fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní àǹfààní láti rí agbábọ́ọ̀lù yìí rà tí ó bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ẹ má gbàgbé wípé sáà tí ó kọjá, ìparí sáà tí ó kọjá ní àdéhùn rẹ̀ ló tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Àtìgbà náà ni Wilfred Ndidi ti ń wòye pé ibo ló kàn fún òun báyìí, tí oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Sevilla láti orílẹ̀-èdè Spain tí wọ́n sì ń ṣẹ́wọ́ sí pé kó máa bọ̀. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Everton náà wọ́n ń ṣẹ́wọ́ sí pé kó máa bọ̀ lọ́dọ̀ wọn tí wọ́n bá láǹfààní láti ta agbábọ́ọ̀lù kan torúkọ ń jẹ́ Amadou Onana. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, Wilfred Ndidi ó ti sọ pé òun lọ sórílẹ̀-èdè Spain o, ó wù òun kóun dúró sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Eléyìí ló fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton láǹfààní láti rí agbábọ́ọ̀lù náà rà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti káràkátà àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́ ìdíje Olympic Games èyí tí yóò máa gbìnàyà nínú oṣù tí a wà yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ṣáájú kí ìdíje yìí tó bẹ̀rẹ̀, ẹ mọ̀ wípé wọ́n máa ti ta tíkẹ́ẹ̀tì ti lọ bí mílíọ̀nù 806 òun ni wọ́n ti ta. Wọ́n ní eléyìí jẹ́ ọ̀kan gbòógì àkọsílẹ̀ tí yóò máa wáyé lẹ́yìn tí ìdíje Olympics ti ọdún 1996, ìyẹn Atlanta Games, tí wọ́n ta tíkẹ́ẹ̀tì 8.3 million. Ṣùgbọ́n ní báyìí, ìdíje Olympics tí yóò máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France, ló ti kọjá àkọsílẹ̀ yẹn o, látàrí bí wọ́n ti ṣe ta tíkẹ́ẹ̀tì ₦8.6 million gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí wọ́n fi léde ní àná òde yìí. Ẹ má gbàgbé wípé ìdíje Olympic ni yóò máa bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 wọ ọjọ́ 11 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ìròyìn ayọ̀ lélẹ̀ jẹ́ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ tí wọ́n ṣe kò kárí ìdíje Olympics ti ọdún yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje Copa America. Ẹ má gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uruguay àti orílẹ̀-èdè Canada nígbà tí wọ́n kojú ara wọn ní ìpele semi-final. Ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí òun níbi tí ẹnìkan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Uruguay, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Darwin Núñez, ló ṣe bẹ́ẹ̀ ló lọ yàbò ọ̀kan lára àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada níbi tí wọ́n ti ń wòran bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà. Wọ́n ṣàwáyé ó wáyé bẹ́ẹ̀, ó dàbí pé ọ̀rọ̀ yẹn ó ti wá ṣe bẹ́ẹ̀, ó ti fẹ̀jú kẹ̀kẹ́ báyìí. Wọ́n ti wá ń sọ di mímọ̀ pé ìgbìmọ̀ tó ń rí sí ìdíje Copa America ni wọ́n ti sọ wípé àwọn yóò máa gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti máa ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n lè mọ ẹni tó jẹ̀bi nípa Ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú, wọn ní àwọn kò tí lè sọ ohun tí àwọn máa bá bọ̀, ní pé ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀ tó bá tí gbá ìwà náà bá símọ́ lórí yóò fi mú kàtà òfin, àti pé ìwà ìdàlúrú àti ìwà jàǹdùkú ni àwọn karú eléyìí sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ nípa ti ìdíje Euro 2024 àti ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ńbẹ̀. Ẹ má gbàgbé o pé ọ̀la ní third place máa wáyé láàrin orílẹ̀-èdè Uruguay àti orílẹ̀-èdè Peru tí wọ́n já kúrò. Nígbà tó bá wá dijọ́ Sunday, orílẹ̀-èdè Argentina yóò máa kojú orílẹ̀-èdè tí wọ́n fẹ́ kojú ní ìpele àṣekágbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ lápá abẹ́ yẹn. Jẹ́ ká lọ síbi ìdíje ẹlẹ́ẹ̀kejì èyí tí àwọn èèyàn ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, tí àṣekágbá rẹ̀ yóò máa wáyé ní ọjọ́ Àìkú Sunday láàrin orílẹ̀-èdè Spain àti orílẹ̀-èdè England. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè England ni wọ́n máa ti ń ṣe ìpinnu lórí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, ìyẹn Gary Southgate, wípé wò ọjọ́ iwájú akọ́nimọ̀ọ́gbá yìí ó sì ń mí o. Bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n ti wá sọ di mímọ̀ lápá kan wípé ó ní àtìlẹ́yìn àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó bá lè ṣe bẹ́ẹ̀ tí ó bá gba ife ẹ̀yẹ náà wá sí orílẹ̀-èdè England. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bó bá gbà bí ó sì gbà yóò sì máa tẹ̀síwájú. Ó ṣeéṣe kó má pẹ́ o, ṣùgbọ́n á sì tẹ̀síwájú pẹ̀lú àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, torí ó ti ṣe àwọn nǹkan tó jẹ́ ohun àkọsílẹ̀ bíi wípé ó gbé wọn dé ìpele àṣekágbá final lẹ́ẹ̀mejì níbi ìdíje Euro 2024. Bí ẹ kò bá gbàgbé, ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy, wọ́n nà wọ́n, òun náà ló gbé wọn débẹ̀. Eléyìí ló tuntun ṣẹlẹ̀ ní yóò máa wáyé lọ́jọ́ Àìkú Sunday nígbà tí wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain. Ẹ jẹ́ ká wò ó bí ọjọ́ iwájú ẹ̀ bó ṣe máa ṣe sí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde ní àná èní mọ́jú. Ó yá, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ ẹnìkan tí ń ṣe agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ọmọ orílẹ̀-èdè Spain tí wọ́n sọ lọ́wọ́ yìí, Lamine Yamal, òun lorúkọ agbábọ́ọ̀lù yìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé látàrí bí agbábọ́ọ̀lù yìí ṣe ń ṣe dáadáa tó ń dábí ẹdun rò bí òwe lórílẹ̀-èdè Germany níbi ìdíje Euro 2024, òun ló jẹ́ kí àwọn oníròyìn máa wá gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ kiri o. Ibi tí wọ́n wá ṣe iṣẹ́ ìwádìí dé, wọ́n fi ọ̀rọ̀ wá bàbá rẹ̀ lẹ́nu wò wípé bàbá, báwo lẹ ṣe rí bí ọmọ yín ṣe ń ṣe dáadáa sí lásìkò yìí níbi ìdíje Euro 2024? Nígbà tí bàbá náà yóò lahùn sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àtìgbà èwe ni mo ti mọ̀ wípé ọmọ mi yóò jẹ́ ògo àgbáyé, látàrí wípé gbogbo ìgbà tí ọmọ mi ń dàgbà, ó ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé ó ní ṣe pẹ̀lú ògo àgbáyé, àti wípé gbogbo ìrìn àjò rẹ̀ tí ó bá àwọn ènìyàn jàǹkànjàǹkàn rìn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ló ti kópa rere nínú ìtàn ìgbésí ayé ẹ̀ débi tó dé dúró yìí. Eléyìí ló wáyé látàrí bí fọ́nrán kan àti àwòrán kan ṣe ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, ìyẹn social media, ibi tí Lionel Messi ó ti ń wẹ̀ fún Lamine Yamal. Nígbà tí wọ́n bí ibi tí fọ́nrán yìí ti rìn dé, òun ni a kò lè sọ báyìí. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa sọ di mímọ̀ wípé ó dàbí pé Messi ó ti bọ́ aṣọ agbára rẹ̀, ó ti bọ́ fún Lamine Yamal, torí ẹ̀ ló ṣe ń dàbí ẹdùn rọ̀ bí òwe lásìkò yìí. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ di mímọ̀ pé Lamine Yamal òun náà ló ṣe ṣe kó ṣe bẹ́ẹ̀ kó gba ipò Messi tí Messi bá ṣe bẹ́ẹ̀ tó bá fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ ká wò ó bóyá lótìtọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ Lamine Yamal yóò ṣe rí, torí ọjọ́ ṣì ń lọ lórí rẹ̀, torí ó ti jẹ́ ọmọ ọdún 16 lásìkò yìí. Láìpẹ́ ọjọ́ á tó pé ọmọ ọdún 17, ìyẹn 17 years. Ẹ wò Lamine Yamal, ìwọ náà nìyẹn, máa ṣe tiẹ̀ lọ, nígbà tí Messi náà sọ pé òun fẹ́ dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láìpẹ́. Ó yá, ẹ jẹ́ kí n máa fi lè káàdì rẹ̀ nílẹ̀ níbi tí ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, ìyẹn Tommy Setford, òun ni ó ti wà nínú ọjà káràkátà báyìí láti ṣe pé ó ń lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù, ìyẹn Fabrizio Romano, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ó dà ń pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n mà ti lọ ṣe bẹ́ẹ̀ fi orúkọ sílẹ̀ láti ra aṣọ́lé yìí, ẹni ọdún 18, láti inú ikọ̀.
Agbábọ́ọ̀lù Ajax. Romano wá sọ di mímọ̀ sí iwájú wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ń léwájú báyìí, tí ìsọ̀rọ̀pọ̀ àti ìjíròrò sì ń lọ lórí agbábọ́ọ̀lù yìí, lórí bí wọ́n ṣe fẹ́ gbé agbábọ́ọ̀lù náà wọlé. Bí ẹ kò bá gbàgbé pé aṣọ́lé yìí ní àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax ní ọdún 2025. Kò sóhun tí kò lè ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí Romano ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ jẹ́ ká wò ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí fún yín. Ó ní wọ́n ṣe wọn lọ́kà ṣe gbogbo yín. Fún ti ìròyìn eré ìdárayá láti abala lórí pápá BGI TV, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí, ojú ni mí ó mi kì í ṣàìmọ̀ fọlọ́kùn àfihàn tèmi ò nílò dánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ wò ó, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá, ó wáyọ̀ làwọn máa ṣe nǹkan burúkú ò ní ṣe wá láṣọba mi aláwàbí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú mi ọkọ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ padà láti orí pápá ìròyìn níbi tí a ti fún yín ní ìròyìn eré ìdárayá ìpòyà ló ní pápápá. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀mọ̀wé Olisa Agbakoba, ló mà ti sọ wípé ìpèsè sílẹ̀ fún àwọn ìlànà òfin tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ iléeṣẹ́ pẹtiró, ìyẹn Petroleum Industry Act tí wọ́n pè ní PIA, òun ló jẹ́ wípé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ àti mọ́ kówó sápá rẹ̀ ní àti láti máa ṣe àparùtù pẹ̀lú àti máa jẹ́ kí wọ́n máa gba àwọn iṣẹ́ àkànṣe sí àpò ara wọn, pé kì í ṣe fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti wá pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tọ̀kùlú ìlú àti gbogbo àwọn olóṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pè wọ́n níjà wípé níta bá sọ wípé àǹfààní lélẹ̀ jẹ́ fún orílẹ̀‐èdè Nàìjíríà, àṣeyọrí wà àti àṣeyege wo ni ó ti ṣe fún orílẹ̀‐èdè Nàìjíríà, bí kò ṣe wípé wọ́n fi ń pawó sápò ara wọn ni. Àgbákòbà ló sọlẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan lánàá òde òní yìí. Níbẹ̀ ló ti ń sọ wípé ṣẹ̀rí bàbá ṣì ń dúró lórí ìlànà òfin PIA yìí ó, wípé kò ṣe àǹfààní kankan fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe àǹfààní fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, ó ń ṣàǹfààní fún àwọn tí wọ́n wà níbẹ̀ tí wọ́n ń jẹ mùlá rẹ̀ òun náà ní o. Ó ní ẹ̀já abira wa léèrè wípé ilé kan pẹ̀lú bí ọ̀rọ̀ epo orílẹ̀-èdè Nàìjíríà ń bó ṣe wọ́n lọ́wọ́n gógó, tó jẹ́ pé irú àsìkò yìí ọdún 1972 ni wọ́n ti fi ojú winá rẹ̀, ṣùgbọ́n tí a ò tẹ́ ẹ̀rọ bó ti ń wò mọ́. Ó ní ẹwọ orílẹ̀-èdè China, ẹwọ orílẹ̀-èdè Saudi Arabia, wọ́n ń gbìyànjú ipa tiwọn, ṣùgbọ́n àwa tá a jọ ọmọ ẹlẹ́ran la wá ń jẹ gbà, àwa tá a jọ ọmọ aláṣọ là ń wà kísà tá à ń pè ní crazy jean tá a fi ń ṣàyọ̀ yọ̀. Ẹ wo Àgbẹ̀kùgbà, òun náà ni ó bẹnu àtẹ́lu ilé nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí. Gbogbo àwọn ẹgbẹ́ iléeṣẹ́ tó ń rí sí pípò oògùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn tí ń ta oògùn pẹ̀lú àwọn tí ń ṣe àmójútó yàrá àyẹ̀wò, laboratory, pharmacist àti pharmaceutical manufacturers, òun náà ni wọ́n mà ti pẹnupọ̀ tí wọ́n sọ wípé bí wọ́n ṣe ń dáwọ́ àṣẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ṣe ń dáwọ́ rẹ̀ kọ́, ó túbọ̀ ń fa ìfà sẹ́yìn fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu tó sọ lánàá òde òní yìí, tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ wọn ni wọ́n ti ń sọ ojú ìwòye wọn wípé àkókò dé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ ní kọ́mọ́kébé láti lè bójú wo àwọn ìpèníjà àti ìdojúkọ tó ń ṣẹlẹ̀ ní ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ìlera. Ibẹ̀ náà ni wọ́n ti sọ wípé lóòótọ́ àti lódodo, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Wọ́n fẹ́ kí a máa ṣe ìdá 70 ní 70% oògùn tá à ń lò lórílẹ̀‐èdè yìí ká máa ṣe lórílẹ̀‐èdè yìí. Wọ́n wá sọ fún ẹ pé kò lè ṣeé ṣe. Ohun tó máa fi jẹ́ kó ṣeé ṣe ni wípé kí owó náírà kó dúró sójú kan. Tówó náírà bá ti dúró sójú kan tí ò fò lọ sókè sódò mọ́, ìgbà náà là á láǹfààní láti lè máa ṣe ohun tá a bá fẹ́ ṣe lórílẹ̀‐èdè yìí. Tá a bá sì gbàgbé, láàárín ọjọ́ mélòó kan sẹ́yìn ní ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà sọ wípé wọn yóò gbé ẹsẹ̀ kúrò lórí owó orí àti àwọn owó kankan lórí oògùn tá à ń kó wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà àti èròjà tá a fi ń ṣe nǹkan ètò ìlera wa. Òun gangan wá ní àwọn iléeṣẹ́ wọ̀nyí àtàwọn ẹ̀ka wọ̀nyí ni wọ́n ń dúró de o, nítorí pé wọ́n sọ pé àwọn ìṣàkóso tí ń bẹ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò tí ì gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ àti àṣẹ tó pa yìí. Ọ̀rọ̀ lórí pé wọ́n fẹ́ yọ Sultan tìlú Sokoto tó ti ń jà rìnrìn láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, àwọn ẹgbẹ́ àwọn mùsùlùmí tí wọ́n tó 37 lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni wọ́n mà ti ń rawọ́ ẹ̀bẹ̀ dọ̀bálẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Sokoto ọ̀hún náà yan Ahmad Aliyu pé kó dákun kó dábọ̀ o, kọ̀ọ̀ràn kó yọ ọba ìyún Sultan tìlú Sokoto ìyún Alhaji Ahmadu Saad Abubakar kẹta, wípé kọ̀ọ̀ràn kó rọ̀ lóyè, wípé kó tún gbárùkù tì í, kó gbéga dáadáa, kí òkìkí rẹ̀ kó kàn, kó orúkọ rẹ̀ kó la àgbáyé já gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ adarí àti alákòóso fún àwọn ẹgbẹ́ ọ̀hún náà, tó tún jẹ́ ààrẹ káfàtà fún gbogbo ẹgbẹ́ àwọn mùsùlùmí tí ń gbóhùn sórí afẹ́fẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Alhaji Abdulrahman Balógun ló jẹ́ kéde mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday ní àná òde òní nílùú Àbújá, níbi tí ó ti ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ló ń jẹyọ jáde nígbà tí gbogbo ìròyìn kan jẹyọ jáde ní ìpínlẹ̀ Sokoto níbi ọjọ́ mélòó kan sẹ́yìn pé wọ́n fẹ́ yọ Sultan Abubakar, tí Sultan Abubakar yìí ti ìlú Sokoto tó sì jẹ́ ààrẹ fún ẹgbẹ́ tó ń rí sí ìgbáyégbádùn àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Islamic Affairs lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí jẹyọ jáde nígbà tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tó rọ àwọn kọ̀ọ̀kan lóyè tí wọ́n tó 25 tó yọwọ́ wọn kúrò láwọn wípé ìtẹ́ ẹ̀jẹ̀ tó ẹ̀jẹ̀ káwọn ẹlòmíì kí wọ́n jẹ tiwọn. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Sokoto ọ̀hún sọ pé àwọn ò ní ìpinnu pa àwọn yọ Sultan tìlú Sokoto, pé kódà lára àwọn ìwé àbádòfin táwọn fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún náà wípé kò sí ohun tó jọ bẹ́ẹ̀, pé kí oníkàlùkù wa ká yàgò fún ìròyìn ẹlẹ́jẹ̀ báyìí. Nínú ìwé ìròyìn Daily Trust bákan náà, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ lásìkò tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó fi wọ́ ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ lọ sílé ẹjọ́. Ẹ mọ̀ pé mo sọ fún yín lánàá pé àná ni wọn yóò ṣe ìdájọ́. Wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ tí gbogbo àsì ti gbọ́ ìdájọ́ wípé wọ́n ti ní kí ìjọba ìbílẹ̀ kó dá wà tiẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àná ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ yìí ni ó wá ń gbóṣùbà kalẹ̀ fún ìdájọ́ yìí àti ìpinnu yìí láti ọwọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹsẹ̀ múlẹ̀ tí wọ́n sì ti sọ di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí pé kí ìjọba àpapọ̀ kí ó máa san owó ìjọba ìbílẹ̀ sí àpò ìjọba ìbílẹ̀ ní lóníṣòòṣe láì gba ọ̀dọ̀ ẹnìkan dé ọ̀dọ̀ wọn. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ń sọ̀rọ̀ lórí ìdájọ́ ilé tí ó sọ yìí, ó sọ pé àkókò rèé o fún àwọn ènìyàn wa, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé tí wọ́n kúṣẹ̀ẹ́, tí wọ́n tòṣì lórílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n lè máa di gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ wọn mú fún gbogbo àwọn nǹkan tó jẹ́ kí wọ́n ṣe bó ti tó àti bó ti yẹ, wípé kò ní sí àǹfààní kankan wípé kí àwọn ìjọba ìbílẹ̀ wa máa sọ wípé nítorí nǹkan kan làwọn ò ṣe lè ṣe nǹkan kan o. Ìjọba ìbílẹ̀ nísìnyìí oníkálukú wọn, wọ́n ti dá wà, wọ́n sì ti ní agbára wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń sọ lé nínú àtẹ̀jáde eléyìí tí olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn rẹ̀ tó bọwọ́ lù ní olórí Ajuri Ngelale. Níbẹ̀ ló ti ń sọ yìí pé ó jẹ́ àwọn nǹkan gbòógì tó jẹ́ ìpèníjà fún ìdàgbàsókè láti bí ọdún yìí wá fún ìjọba ìbílẹ̀ gbogbo tí ìjọba ìbílẹ̀ tí wọ́n ní àṣẹ àti àǹfààní láti lè ṣe bó ti wọ́n. Ṣùgbọ́n báyìí yóò wọ́n ti sọ pé tọ̀, ẹ máa ṣe bó ti wù yín, ẹ kí wọ́n sì máa sanwó láti àpò ìjọba sí àpò yín lóníṣòṣe. Nínú ìwé ìròyìn ojú òpó ìròyìn New Counter nílùú Abẹ́òkúta, àwọn èèyàn ṣì ń pariwo ebi ń pa àwọn aráàlú, ìlú ò fararọ.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ dájọ́ àwọn alága ìjọba ìbílẹ̀ lánàá ni o. Ní ìpínlẹ̀ Ògùn, ìjọba ìbílẹ̀ gúúsù Abẹ́òkúta, Abẹ́òkúta South, alága ìjọba abẹ bó ṣe kù oṣù kan kó kúrò lórí àlééfà. Ẹ wò ó, fìtìnà tí báyìí ló fún àwọn ará ìlú rẹ̀ o. Ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó púpọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹtajà lọ́kùnrin àti òǹtajà lóbìnrin ní ọjà Kútọ̀ nílùú Abẹ́òkúta, pàápàá jùlọ baálẹ̀ tí ń jẹ́ baálẹ̀ Kútọ̀ ń ní àná ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ni wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú wọn wọ̀n lórí ìpinnu èyí tí alága ìjọba ìbílẹ̀ ọ̀hún náà tí ó ní tó ti ń wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà lọ́nà wípé wọ́n fẹ́ tún ilé ìtajà ọ̀hún náà ṣe fún ti ìgbàlódé. Gẹ́gẹ́ bí ó ti wí, òní òun náà ni wọ́n sọ pé ó ti ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́jà tí ń bẹ nínú ọjà yìí. Ọ̀pọ̀lọpọ̀ míì ẹlòmíì nínú àwọn ọlọ́jà yìí ló ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí wípé wọ́n ti wó ilé ìtajà wọn, wọ́n fẹ̀rúnú wọn wọ́n lọ sí ọ̀dọ̀ baálẹ̀, láti ọ̀dọ̀ baálẹ̀, baálẹ̀ náà tẹ̀lé wọn, wọ́n lọ sí ibi iléeṣẹ́ ti ìjọba ìbílẹ̀ èyí tí ń bẹ ní Aké nílùú Abẹ́òkúta. Wọ́n ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wípé kó dákun, kó dábọ̀, torí Ọlọ́run, kó bá wọn gbé ìgbésẹ̀ lórí eléyìí, kó sì dáwọ́ ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ọ̀hún náà, yún alága Ọmọlájà Mọ̀jẹ́kódùnmí, kó dáwọ́ rẹ̀ kọ́ o láti mọ́mọ́ wó ilé tí ó ń wó àti àwọn yàrá ìtajà tó ń wò yìí tó ti ń gbomijé lọ́pọ̀lọpọ̀ àwọn tí ń tajà. Òun náà ni wọ́n ń pa á láriwo fún gómìnà ìpínlẹ̀ Ògùn wípé kó dákun, kó dábọ̀, kó dìde, kó sì dákun, kó gbà wọ́n, kó fi òpin sí eléyìí. Lórí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ bí wọ́n ṣe ń tìka bọ ẹnu wípé wọn ò rí àwọn kan, wọn ò rí nǹkan kan. Ẹ wá gbọ́, àkọọ́lẹ̀ ti fi hàn wípé nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì láti ọwọ́ àjọ tó ń rí sí àkọọ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló fi hàn pé ìjọba ìpínlẹ̀ Ògùn òun náà ni ó ń gba owó tó kéré jù lọ látọwọ́ ìjọba láàrin àwọn ìpínlẹ̀ mẹ́fà tó wà ní ilẹ̀ Yorùbá láàrin oṣù 6 sẹ́yìn. Láàrin oṣù kínní ọdún yìí sí oṣù karùn-ún ọdún tí a wà yìí, òun náà ni wọ́n sọ pé wọ́n pín owó tí ó tó 350 ní iye ó lé kókó méjì àti márùn-ún, ìyẹn 350,000.75 billion naira. Òun náà ni owó tí wọ́n ní wọ́n pín láàrin ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó pẹ̀lú àwọn ìpínlẹ̀ mẹ́rin míì tó wà ní ilẹ̀ Yorùbá. Èyí náà ló fi wọ́n gbangba gbangba wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Ọ̀ṣun, Èkìtì, Ògùn àti ìpínlẹ̀ bíi mélòó kan ni wọ́n gba àwọn owó tí ó pọ̀, ṣùgbọ́n tí ìpínlẹ̀ Ògùn tó jẹ́ pé owó péréte báyìí òun náà ni wọ́n ń gbà ní ọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí náà bákan náà, lásìkò ń tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ẹdó gẹ́gẹ́ bí ètò ìdìbò bó ṣe ń bọ̀ ní ìpínlẹ̀ Ẹdó. Ẹ mọ̀ pé bàbá gbé sọ́tún tá a gbé sọ́sìn àgbélẹ̀ náà ni. Ẹ wò ó, ẹyọ ọmọ nínú ọlọ́dún 2024 yìí, òun ni wọ́n sọ pé ètò ìdìbò yóò wáyé ní oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Èyí gangan ni ó fi mú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbójú agan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP. Kí ló fà á tí wọ́n ń gbé ẹgbẹ́ agan pẹ̀lú? Wọ́n sọ wípé ẹni tí ó fẹ́ mọ́ díje dupò gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà yan Osarodion Ogie wípé kó lọ kọ̀wé fipò lẹ̀, kó lè tún máa gba owó oṣù lọ́wọ́ ìjọba, kó tún máa díje dupò, wípé láyé láyé o. Ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí kọjá rẹ́kẹrẹ́kẹ́, ṣùgbọ́n ẹni tó jẹ́ alámòjútó yìí, kọmíṣánná fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú ìkànsíra ẹni àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà, ìyẹn Chris Nehikhare, ló ti ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú APC pé wọn ò mọ òfin, bẹ́ẹ̀ sì rí wọ́n kàn ń ṣe òṣèlú ni, wọn ò mọ ohun tó ní ṣe pẹ̀lú òṣèlú àti ètò ìdìbò, wípé àwọn òfin ètò ìdìbò wípé ó fàyè gba Ogie láti lè ṣiṣẹ́ títí di ìgbà tó máa tó oṣù kan sí Ètò ìdìbò ló ní àǹfààní láti kọ̀wé fipò lẹ̀. Nínú àtẹ̀jáde ilé tí ó jáde látọwọ́ ẹni tó jẹ́ adelé alága nínú ẹgbẹ́ òṣèlú APC yẹn, Emperor Jarrett Tenebe, ló ti sọ wípé wọn ò lè máa sọ wípé kí Yogi kó sì wà nínú iṣẹ́ ìjọba, kó sì wà níbẹ̀, kí àwọn sì tún máa wò ó kó máa díje dupò, kó wá máa kàmpéènì káàkiri, ìpele yóò fi èèyàn dáadáa kó fi wọn rárá nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo eléyìí náà ni wọ́n fi ń wọ́ra wọn káàkiri bí ẹgbẹ́ òṣèlú APC ti ń sọ yìí pé rárá, àfi kó kọ̀wé fipò lẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP sọ pé kò lè kọ̀wé fipò lẹ̀ nítorí pé gẹ́gẹ́ bí òfin ètí ó ṣe ìdásílẹ̀ fún ètò ìdìbò, oṣù kan sí ọjọ́ ìdìbò ló náǹfààní láti kọ̀wé fipò sílẹ̀. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí nítorí pé ó jẹ́ ìròyìn kàyéfì àrírí eléyìí bẹ́ẹ̀ sì dé àfíndẹ́rù ba ọlọ́rọ̀ ní ọwọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Ó ti ba àwọn lọ́kọ-láya kan eléyìí tí wọ́n fẹ́ ta ọmọ wọn, ọmọ ọdún 2, kí wọ́n lè kówó ẹ̀, kí wọ́n lè fi jápa lọ sórílẹ̀-èdè Canada. Àwọn ọmọ ọ̀sìn fẹ́ mọ́ ọmọ lọ náà nù. Àwọn ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó yìí, Benjamin Hundeyin, náà ni ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí. Benjamin Hundeyin sọ pé tọkọtaya wọn ni ó jẹ́ ọkọ jẹ́ ẹni ọdún 28, 28, ìyàwó jẹ́ 22, ní ọwọ́ bá ní ọjọ́ Ìṣẹ́gun nígbà tí wọ́n fẹ́ máa ta ọmọ náà. Ó ní níbì kan bíi ọwọ́ aago 3 kù ìṣẹ́jú 15 ní ọjọ́ Ìṣẹ́gun ní àwọn ọlọ́pàá ẹ̀ka ti Ìsọlọ̀ ni wọ́n gba ìròyìn kan láti ilé ìwòsàn General Hospital tí ń bẹ ní Ìsọlọ̀ wípé àwọn tọkọtaya kan wà, wọ́n sì wá sí General Hospital, wọ́n sì béèrè lọ́wọ́ àwọn olùtọ́jú aláìsàn pé dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ máa adẹ́kun àfẹ́ rí yín nù, kí lẹ fẹ́ ṣe o? Sára yín ò ara àwọn yá o, ara ọmọ náà sì yá. Àwọn oníkàn wọ́n sọ fún yín ni àwọn fẹ́ ta ọmọ tí àwọn gbé dání yìí ni o, kọ́ wọ́n sì kó gba owó rẹ̀. Nígbà tí ọwọ́ ọlọ́pàá tó bà wọ́n ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kàbùrùbọ̀ bí ajẹ́ tó jẹ́ èkó ọ̀bọ, tí wọ́n sì sọ pé owó tí àwọn fẹ́ gbà yìí náà, àwọn fẹ́ fi rọ́ra àwọn lọ sí orílẹ̀-èdè Canada kí wọ́n káwọn ta ọmọ ní ẹ lọ́wọ́ ọlọ́pàá ló bá bá wọn ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú pákópákó ní àgọ́ ọlọ́pàá báyìí. Ẹ wo ìyẹn náà ní mo fi káàdì ètò yìí ńlẹ̀ ní òwúrọ̀ òní yìí títí dìgbà tá a máa fi pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Elédùmarè. Àní sáré wàrà wa kiri, wọn ní kọ́ ìbànújẹ́ torí tèmi àti Olúṣọlá olómi ọgbọ́n akérèfínì ṣọgbọ́n ló ń kì í wípé a kú òpin ọ̀sẹ̀, kò ní jẹ́ òpin ayé wa. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.